Kó kan tolórí tẹlẹ́mù. Ọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nípa kábíyèsí àti ọba, ọba àti imam. Kí ni mo fẹ́ yọ ló ń bẹ̀ ni pé ìṣesí àwọn alákatakítí ẹ̀sìn, ìṣesí wọn nípa ọ̀rọ̀ yẹn kò tiẹ̀ dáa rárá. Ó ń kó mi lórìíra bákan bákan. Níyìí tí ẹ̀yin náà ò jẹ́ gbà. So Ọba Ghandi, kọ́lọ́run ṣàlékún ẹ̀mí gígùn fún wọn, torí pé tá a bá rántí ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá ń ṣe ààrẹ ọ̀rọ̀ yìí, ó kan Ògbómọ̀ṣọ́ gan. Torí tá a bá ní ká wo Ògbómọ̀ṣọ́ gangan fún rẹ̀, mo máa ń sọ ọ̀rọ̀ yẹn ní gbangba. Ìlú tí a ti ní connection nílùú yìí, ní Nàìjíríà yìí, kódà títí délẹ̀ Yíbò, ó sọ wọn àfìlú tí ó àfìlú rádaràda ló kù. Ògbómọ̀ṣọ́ tá à ń wí yìí, a fẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ nídìílé ọba, brọ́dà mi tó jẹ́ ọmọ ìyá mi gangan. So that was 1979 la wá dáná ńbẹ̀. So àwọn ìyàwó mi, àwọn ìyàwó wa yẹn tán nílé lọ́ba níkà, ilé agẹ́. So ìyá ìyàwó wa yẹn, ó tún jẹ́ ẹ̀gbọ́n sí kábíyèsí tó gbéṣẹ̀. So 1979 la ṣe ìyàwó wọn. So kí ni mo fẹ́ yọ ló ń bẹ̀ ni pé Ọlọ́run sì ní ká mọ Ògbómọ̀ṣọ́ dáadáa, alọ́rẹ̀ẹ́ ń bẹ̀ fífún, kódà a tún lẹ́bí ń bẹ̀. A rí inú àwọn fámìlì wa tán jẹ́ àbúrò bàbá wa tí wọ́n lọ́kọ l'Ógbómọ̀ṣọ́, tá a dẹ̀ jọ ń ṣe títí dòní olónìí. Tó táwọn ọmọ wọn tán gbé ọ̀dọ̀ wa, tá a dẹ̀ jọ ń ṣe. So aláǹtí tó lọ́kọ l'Ógbómọ̀ṣọ́, tá a jẹ́ ọmọ bàbá kan náà. So táwa bá dá sí ọ̀rọ̀, ẹnu wa tọ̀rọ̀ la fi ń dá sọ̀rọ̀. Tá a bá pìtàn kan, wọ́n ní bá gbà, wọ́n ní bí kinní kan, bọ́mọdé bá kọyín alẹ́, àgbà fìtàn balẹ̀.
Ah, má ṣe o. Pé kéèyàn máa ya àṣà àbí kéèyàn máa béèbú. Mo fi Ọlọ́run bẹ̀ yín o, ẹ má rí ọba fín, ẹ má rórí adé fín o. Èmi ò ní fara mọ́ súnà ànábì kọ́ yẹn, súnà ànábì kọ́ yẹn. Ẹ sọ̀rọ̀ níbi tọ́rọ̀ bá lọ. Ah ah, nígbà tọ́lọ́run sọ fún wa nílò Alukurani, Ọlọ́ni dáadáa bisimilahi rahman rahim, Ọlọ́ni náà la yahamuru bil hadidi wal ihsan. Ọlọ́ni òun pàṣẹ pé kẹ́sì dọ́gba, kẹ́dẹ̀ mọ̀ sí dáadáa. Ah ah, wọ́n yà kún bẹ́ẹ̀ nàná sí fáàkùn bil hadidi. Tó o bá fẹ́ dájọ́ láàrin èèyàn, Ọlọ́run sọ pé báyìí náà lè mùsùlùmí náà wal mushrikina, báyìí náà sí lọ́lọ́run wí fáàkùn bil hadidi, ẹ dájọ́ dọ́gba. Sẹ́bẹ̀ ké sẹ́bẹ̀ fa làwọn múlùkù yóò ti láàmú yàṣà o, ìlà káfíìrì tọrọ, ìlà mùmínì tọrọ. Sẹ́bẹ̀ ké sẹ́bẹ̀ fa kúlẹ̀ láwọn máàlíkà lè múlíkì sọ pé Ọlọ́run ọba tí fọba jẹ tòtí múlíkà mọ́tàṣà o, ẹni tó bá wù ní fún lọ́lá bàtà sí olè múlíkà mi mọ́tàṣà o, ẹni tó bá wù agbọ́lá lọ rẹ̀ wọ́tò èso mọ́tàṣà o, ẹni tó bá wù ní gbéga wọ́tò sílò mọ́tàṣà o, ẹni bá wù ní máa yẹ̀yẹ́. Ọlọ́run ní yẹ̀yẹ́ wa bí ẹ̀dínkàlà khaira innaka ala kulli shay'in qadir. So lájorí ọ̀rọ̀ mi ni pé ẹ̀yin àfáà pàápàá nìbàdàn ni níwò ni, ẹ ra silent, kí ló kàn yín? Ẹ lọ rántí ilé ayé ara yín. Àà, ẹ fi ìlú onílùú sílẹ̀. Ìṣèlú nìdàlú, ọba ba lórí ohun gbogbo. Ọba yẹn kàn jẹ́ǹtù ni. Tó bá ṣe pé irú ọba àwo ní táwọn ìkọlà bá máa wí, wọn lọ fa ìmáàmù kúrò ní múbàrí wọ múbàrí. Ọba ní connection nílùú ju everybody lọ. Tó bá kàn ń wòran ló kù. Ọba ní àṣẹ láti ṣe tó bá wù nínú ìlú ẹ̀ ju everybody lọ. Bẹ̀tẹ́ bá ti wá rí i pé èèyàn ṣe sùúrù, èèyàn ní sùúrù, ẹ mọ̀ wá tẹ̀ lójú. Ẹ rí i pé ọba Ghandi ní sùúrù lẹ fi ń tẹ̀ bàṣàbàṣà báwọn. Tẹ́ ẹ bá padà fọwọ́ bọ́ lẹ́nu, yóò gé yín jẹ o. Kò sí ní tẹ́ ẹ ṣe o, kò sí ní tájá gbẹ́kẹ̀lé ju hàn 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 lọ. Bájá bá ń gbó bá ń gbó, tẹ́ bá ti jù lóko tàbí ẹ jù ń pa á, yóò máa ké náà ni. So ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. So ntẹ́ ẹ lè gbà, ntọ́ba tí yín ò lè gbà, ẹ má máa fi lọ ẹlòmíì. Ah ah, fabẹ́rẹ́ gún rẹ wò kó tó fi gún yàn. Ah, ọba àlú kí mọ́mú wa dúró ní múbàdí. Ẹ dákun, sóhun kílíà dáadáa, sọ̀rọ̀ yẹn ń láòdù dáadáa, alhamdulilayi. So ẹ̀yin tẹ́ bá ń gbọ́ tó bá ń ṣe dáadáa, ẹ máa bá mi sọ pé ok, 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 ok. So adúpẹ́ fọlọ́run. Mo rọ̀ yín, mo tún rọ̀ ẹ̀yin àáfàá, ẹ lọ dúró déédéé o, ẹ lọ dúró déédéé. Kì í ṣe ogun nǹkan la mọ́ blog. Eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel àti ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel o. Ẹ rọra dákẹ́ kẹ́ ẹ quit. Tẹ́ ẹ bá understand, ó ní bá ti ń ṣe nílùú wọn. Wọ́n ń sọ fún wọn ní ọba ló ní mọ́sálásí, kódà kó bá jẹ́ kèfèrí. So tí a bá dẹ̀ ti wà nípò kan, ìwọ kọ́ ló kọ́ mọ́sálásí ẹ̀, Ó lọ́rọ̀, ó níwọ̀nba ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ. Wọ́n gbé ẹ sórí ìmáàmù ni, kì í ṣe kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ṣé wọ́n nìkan ni ìmáàmù ni? Ṣé wọ́n nìkan ló kọ́ jẹ́ ìmáàmù ní gbogbo ayé? So ẹ bára yín wí, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó dáa, ẹ sọ òdodo ọ̀rọ̀. Tá a bá dáta sanáfàsaná, ìlú á sinmi, ìlú á dáa. Mèkìsára ni mọ́mù nutiku sẹ́yìnù wàsùkútù sàlámàtà wẹ̀sánà takítà fọlátakùnù mèkìsára. Ká sọ̀rọ̀ ká yọkọ̀ mọ́ òkun ẹ̀, ọ̀ṣọ́ ni fọ́ọ̀mù ènìyàn. Wàsùkútù sàlámàtì, ìdákẹ́ àlàáfíà ni. Wẹ̀sánà takítà fọlátakùnù mèkìsára. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ ó pọ̀ jù. So tẹ́ bá lọ wo àwọn ìdájọ́ ẹ̀sìn, aṣáájú ẹ̀dá sàlàsálà, òun náà máa gbàgbé nǹkan gẹ́gẹ́ bí èèyàn. So ẹ wá ń lọ gbé píkṣọ ibi tí màámù tí ọba yàn, ẹ wá lọ gbé píkṣọ ibi tó ti ṣe mistake níbi Suratul Ala. Ànábì náà ṣe mistake níbi ìrun. Àìmọye ìgbà tá a bá tò lẹ́yìn àwọn ìmáàmù Mọ́kà tí wọ́n á ṣe mistake kìrá, tí wọ́n á ṣe mistake lọ rágbádá, kò sẹ́dá tí ó lè ṣe mistake. Kò túmọ̀ sí pé èèyàn ò mọ̀. Ìyẹn yìí sọ̀rọ̀, kò sí ẹni náà tí ó lè ṣe mistake. Pẹ̀lú kó lè hálẹ́mì afuwàtì, gbogbo onímọ̀ ló lè ṣe mistake, ẹnu lè gbé. Pẹ̀lú kó lè jẹ̀wádìí kábùwàtì, gbogbo ẹṣin tó mèrè sá ló lè ṣubú. So lórí ẹ̀, ìyẹn ò tó excuse. Ìwà kí lọ́lọ́run fi ròyìn ànábì Muhammad? Ìwà ni. Kọlọ́ní wàhí nàkàlà hàlà olùkìní àzìm. Ìrẹ́ ànábì mọ̀ níwà o. Gbogbo ẹni tó bá fẹ́ lead, tó fẹ́ síwájú, ó gbọ́dọ̀ ní ìwà tá a fi kóyàn jọ, ó gbọ́dọ̀ nítẹríba, ó gbọ́dọ̀ lọ́rọ̀ rí lẹ́nu. So but ìwọ ò níwà, ọkàn ń sọ̀rọ̀ ṣàkà ṣàkà ṣàkà, àṣà ò ń ṣe bí àṣà, ò ń bá àwọn tó ń bá ọ ṣe gan-an, wọn ò gbádùn rẹ. Ẹ bẹ́ẹ̀ bá wojú ìmáàmù mi bígbà tó ṣẹ̀ mú gbó tán, ọ̀rọ̀ ṣàkà ṣàkà ṣàkà. Ah ah, bàṣáṣà tó lè wájú àti àtúnṣá ni kí ojú òtútù gan-an, ọrẹ kan ló jẹ́ ọrẹ ẹlẹ́ẹ̀kejì. Ẹ kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ àwí ta saran fásaran, kó yẹ saran, kó yára ṣe, kójú òtútù gan àti àtúnṣá ní àní. Ẹ ọrẹ ẹ̀bùn Ọlọ́run ni. Ìyẹn lọ́lọ́run fi rẹkọmẹ́ndì ànábì sàràsàrà pé ah ah, wàhínà kàlàhálà olùkìnà àṣẹ. Ìwà rẹ̀ mọ̀ dáa jù o, ìwà rẹ̀ mọ̀ rẹwà púpọ̀ jù o. So ìmáàmù Ògbómọ̀ṣọ́, bọ́lọ̀ ń bá kádàrá pé ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wà ń bẹ̀ lọ, ẹ dákun, ẹ pàwàdà, ẹ pàwàdà, ẹ pàwàdà, ẹ fún ọba ní full respect. Súnà ò sọ pé ká mọ yẹ̀yẹ́ ọba àlú. Kódà tọ́ba àlú bá ya ẹ̀hànà, á rọra pẹ́ ni, á pẹ́ ni. Kì í ṣe kọ́ mọ á sọ̀rọ̀ kó mọ pòwe mọ́ba àlú, káwọn èèyàn sì máa mọ̀ pé ọ̀ ń pòwe mọ́ba àlú. Ó burú jáì, kò dáa, lọ yí padà. Wọ́n ní mò ń sọ fún yẹn, ìtàn tí ń bá pa, ẹ lọ wádìí ẹ wò. Ìtàn tí ń bá pa, ẹ lọ wádìí ẹ wò. Ògbómọ̀ṣọ́, mo mọ ti fún tẹ̀dọ̀ Ògbómọ̀ṣọ́ dáadáa, tí èsì pé kínní mo sọ fún yín níbẹ̀rẹ̀, mi mọ̀ bóyá ó kílẹ̀ àbí ò kílẹ̀. Ìyàwó wa tá a fẹ́ ń bẹ̀, kọ́lọ̀ bá fọ̀rún kẹ́, ó ti lọ. Alájà Zikira, Alájà Zikira, ọmọlé lọ́ba níkà, ó tàn mọ́ ilé agẹ́. Ìwé ẹni tẹ́ bá jókòó ọmọ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá sọ máa lè, tẹ́ bá máa lọlé, ẹ gbọ́dọ̀ mọ̀mọ́ lé lọ́ba níkà, ẹ gbọ́dọ̀ mọ̀mọ́ ilé agẹ́ l'Ógbómọ̀ṣọ́. So 1979 la ṣe ìyàwó ẹ̀. Ọdún yẹn lọ́ba ń ṣe 10 years anniversary ọba Jímọ̀ tó Kúnjò ní náà ṣe 10 years anniversary. Wọ́n mú gíní kan báyìí gbà náà tí wọ́n ya fọ́tò kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́ yẹn ṣe lọ́dún náà. That was 1979. So kí wàá ní a lè sọ níbi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? A mọ̀ ti fún tẹ̀dọ̀ Ògbómọ̀ṣọ́, a mọ̀ àwọn èèyàn èèyàn pàtàkì, ṣùgbọ́n Ọlọ́run dá wa ní ẹ̀dá, Ọlọ́run dá mi ní ẹ̀dá kan tí ó máa ń kó rẹ̀ níjàánu, tí mi máa ń yọ ṣòfòfò láti lẹ̀ wá mi ni. Kódà tí n bá lọ bòmí gan-an, mi ò kì í ṣe fídíò, màá kàn silent bí mo ṣe láìkì rẹ̀. But mo hate kéèyàn mọ̀ mọ ìwọ̀n rẹ̀ àbí kéèyàn mọ̀ máa yẹ àwọn fi ó jẹ mọ́mù nílùú kan wá ṣe jẹ́jẹ́ ni. Ìwọ kọ́ ló kọ́ mọ́sálásí náà kún ìmọ̀ọ́mọ̀ ń jà àlùkà. Wọ́n bá fi ọ́ síbẹ̀, ẹ tán fi síbẹ̀, wọ́n lè yọ, wọ́n fi ọ́ síbẹ̀ ni. Ìyẹn mo fi sọ àwọn ọ̀rọ̀ kan pé appointed by God wà, appointed by people wà. So appointed by people, kó mọ̀ wọn rẹ̀, wọ́n fi ẹ́ síbẹ̀ ni. Agbára ìmáàmù nílùú kò tó agbára ọba, agbára ọba pọ̀ bọ̀tọ́ bàbá wa ní sùúrù, àgbọ̀dọ̀ máa torí ẹ̀ ká máa wá fi hàn ọba yẹn pé ó gọ̀. Wọ́n bí fúrọ̀ ẹ̀ aláyẹ ẹnìkan dáa kó lọ rí ọba Olúwo fún ni, àbí látìgbà tí ọba Olúwo ti ń la ilé àwọn oníṣẹ̀ṣe, wọ́n bí ẹnìkan dá nínú oníṣẹ̀ṣe kó jọmọ òwò, kó wá jáde kó bẹ̀rẹ̀ sí máa bú ọba, yóò jẹ́ yẹn ń sùn. Olókọ mi fún rẹ, ẹkùn ta gìrìgbé rẹ níjà, Olúwo fún Ìwó. Ẹ̀yin ọmọ Ìwó, ẹjọ́ ẹ lọ, ẹ má dá sí ẹjọ́, ẹ má dá sí tí ń wà lára yín. So àwọn ọba kan wà tó jẹ́ pé wọn ìgbà irú Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ yẹn, kábíyèsí, irọ́ kò ní gba rẹ́dẹ̀rẹ́dẹ́. Ọba Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà ó take action díẹ̀ o, torí pé tí ọmọdé tí ọmọ tí aràrá ò bá jin ọmọdé ní kúkú, yóò máa rò pé ẹgbẹ́ òun ni o. Àkúkú ìjòyè ó sàn ju ẹnu mi ò kálù lọ o. Bẹ́ẹ̀ yóò bá lẹ pàṣẹ kó má jọba o. Ẹ pàṣẹ o, ẹ lo ipò, ẹ lo connection. Ìmáàmù gbọ́dọ̀ silent. Iṣẹ́ Ọlọ́run ò gba gìrìgìrì. Iṣẹ́ Ọlọ́run ní àbá iṣẹ́ Ọlọ́run kò gba gìrìgìrì. Èèyàn gbọ́dọ̀ silent, èèyàn gbọ́dọ̀ sọmọlúàbí, èèyàn gbọ́dọ̀ ní ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́. Ah ah, Ọlọ́run ní rẹ̀ ànábì Muhammad fábìmọ́ra mọ́tìmínà láì léńtà làwọn àánú tá a ṣe ọ́ lọ fi rọ̀ lọ́ọ̀kún tàfàṣà gẹ̀lí ìsàlẹ̀ kọ́líbì láǹfààlómi òlíkà. Tó o bá jẹ́ anípaláyà bí ìrà, àwọn èèyàn túká. Òní nìsín ìmáàmù dórí oyè, ìlú pín sí méjì. Wọ́n yàn máàmù kan, wọ́n yàn máàmù kan. Níbo ló ti ṣẹlẹ̀ rí? Agbọ́ ti irú Ìnísà tí Ọlọ́run lo Shehu Labib ní sábàbí tán fi ṣe gbogbo òlu ní ń dìtẹ̀ yẹn. Ó yàtọ̀ sí pé kí àwọn bọ́ bàjà, ìyẹn ó burú jáì. Gbogbo ohun tó wù kó jẹ́, kódà kó bá jẹ́ òṣẹbọ, kó bá jẹ́ òṣẹbọ. Ńgbà tó lọ́n gbé ànábì Musa dìde sí Fìrọ́nà, ó ní fàkúlà làwùkọ́là láàyè náà, sọ gbólóhùn tó rọ̀ sún lálọ́ yàtọ̀ sákàlọ̀ ọ̀yá àṣà, bóyá yóò jẹ́ gbà kìlọ̀. Wọ́n máa sọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, wọ́n máa sọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. So ẹ wo ọba Fáráò yẹn bó ṣe bẹ́ẹ̀ bá dé Mọ́sàrì, tẹ́ bá rí àwọn àpẹẹrẹ bí ọba Fáráò ṣe ń ṣe ọlá, ẹ mọ̀ pé àwọn èèyàn lo ọlá láyé. So mọ̀rọ̀ yín o, gbogbo ẹ̀yin súná blogger, súná àbí súná blogger ni, gbogbo àwọn ìwà rádaràda yẹn asanfilẹ ó pọ̀ nìbàdàn, because Ìbàdàn náà ẹ̀ lè pìtẹ́ fún mi. Mo fẹ́ ọmọ Ìbàdàn dáadáa, kò sí kódà bẹ́ẹ̀ bọ́ nílòbù ni ọ́. Mo fẹ́ mọ lọ́dọ̀ yín, Ìlòbù, Ẹ̀rìn àti Fọ́n. Bẹ́ẹ̀ bọ́ lóṣogbo ni ọ́ ni tó ń gùn ọ́, Òṣogbo àwa la bọ́ lẹ́dẹ ni ọ́. Àmọ́ àwọn mọ̀yàn mọ̀yàn mọ̀yàn, àwọn èèyàn gidi tó pé tó bá ń gbóhùn wa báyìí, wọ́n ní Sàmọ́sáńgùdù látọjọ́ tó ti pẹ́ títí dòní. So ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ o. Ìwọ tó bá lọ́ọ̀mọ̀ mi, ọ kéré ni o, ọjọ́ orí rẹ kéré ni o. Ìmúrò kéèsì ó ní wàkúnà kùnà sà kọ́bùlà gàsíwọ́tì kọ̀rìmọ́lì Wàlísínà lè gíná wàlímọ́jìdù akíbarò akíbàrà. Tá a bá ní ká bọ́ sí Ẹdẹ, ṣé Ọlọ́run, ṣé ìwọ Ọlọ́run ló mẹ́rú ẹ̀ ní olóhùn mọ̀ mí ni? Ẹ́ ṣé pé àwọn tá a jọ ṣe, tá a bá ní ká máa dákọ bàbá wa kọ́kọ́rọ́ àdúrà lẹ́dẹ, ọmọ wọn níbẹ̀ lórí àléfà látọdún gbọ́n tá a sì ti ń jẹ èèyàn. So tó dìde lé Òṣogbo ńkọ́? Ẹ́ so tó dìde lé bẹ́ẹ̀ náà ni Ògbómọ̀ṣọ́, ká tó wá sọ pé Ìlọrin tó jẹ́ ìlú wa, tó jẹ́ stéètì wa. So kábíyèsí ọba Ghandi, Ọlọ́run jẹ́ pẹ́ lórí oyè. Ọwọ́ yín ni gbogbo ẹ̀ wà o, ọwọ́ yín ni gbogbo ẹ̀ wà. Ọlọ́run á fún yín ṣe, torí pé n tí fi jẹ́ ìbànújẹ́ jù òní kéèyàn jẹ́ ọba, kẹ́nìkan wá dìde kán máa rí fín. Ṣé bá a mọ Ṣèfù Abíọ́lá Ògúndòkun, bàbá ọba ni wọ́n nílùú Ìwó. Nígbà tó lúwo débẹ̀, sọgbà fún Ṣèfù Abíọ́lá Ògúndòkun ni wọ́n gba kábíyèsí àbá kábíyèsí tẹ ogun ẹ̀ mọ́lẹ̀. Tí kábíyèsí Olúwo bá gbà ni wọ́n ní jó gbádùn. Mo mọ̀ọ́mọ̀ sọ ni kẹ́ lè mọ̀ pé kò sílùú tí kò ti máa sí ọ̀tẹ̀. Ó depend lórí bí ọba bá ṣe rí. Ọba ò lo ọba, ó gbọ́dọ̀ lo dàrẹ́ o. Bọ́ ọba ti bọ́ bí agbára bá ti dọ́wọ́ rẹ̀, lo ìdá rẹ̀. Wọ́n bí fúrọ̀ aláyẹ ẹnìkan dáa ní Saudi Arabia, wọ́n bú ọba orí múmbàrí náà ti gbé ọ, náà ti gbé ọ sátìmọ́lé orí múmbàrí, orí múmbàrí. A jẹ ọba kan nílùú wa lọ́dún kan, mo fọkọ bo ọba láṣìírí torí ìlú tiwa, agbègbè kan ní ẹ̀gbẹ́ Ọ̀fà ní à ń pè ìlú yẹn ní Ìkọ̀tún. Ọba tó gbèsè kélé tó débẹ̀, kí ní jẹ́ àfa káàfà kan máa bù àbí mọ́mù kan kábíyèsí. Bí ìlú yẹn ṣe mọ yẹn, ọba yẹn ẹ lọ gbé ká tí ká wọn máa àtìmọ́lé mi lọ. Ọba ló ba lórí gbogbo orí ilẹ̀, ọtún máa tẹ ilẹ̀, ọba ló nílẹ̀. Kódà bí kóòtù ṣe lè wù kó wà tó dájú, kó dájọ́ tó tọba ni, bọ́ba bá ní action, tọba ní òsè, tọba ní òsè. Àmọ́ tọba ò bá mọ ẹ̀tọ́ rẹ̀, tọba bá dúró, ẹni tó bá complain náà ni wọ́n máa gbé fún. So eléyìí tún jẹ́ kó tún jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọlọ́lá, tẹ́ ẹ bá jẹ́ ọba, tẹ́ ẹ bá nípò, ẹ mọ ẹ̀tọ́ yín, ẹ mọ right yín. So ẹni tó bá wà nílùú, má bú ọba, má bú ìjọba. Ẹ wo bí ìlú ti rí nísìn, kẹ́nìkan wá bọ́ síta kó ló máa bú Tinubu. Ṣe rí, àfi tó wọn bá mọ̀ ló kù. Tọwọ́ bá bá ń lọ kéré-mọ́jẹ́nu. Ó dìgbà tí Tinubu bá kúrò lórí àléfà kan tó fi ilẹ̀. So ẹ wo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀ bọ̀ láti jọjọ. Ẹ wo Chief Ọládòkè Akíntọ́lá ní ayé Western Region lọ́hùn tí wọ́n ní kó rólé, tágbára ń bẹ lọ́wọ́ rẹ̀. So mo fọkọ̀ bo olóṣèlú tiwa ń sàlẹ̀ ń bí, mo fọkọ̀ bo láti ó ní tọ́ bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run padà dájọ́, ẹ bá mi lọ jù sí inú gbàngàn kí n fi parí ìjọba mi. Bó tiẹ̀ já sí pé wọ́n padà wá ọ̀fà through gọ́ọ̀mẹ̀ntì yẹn náà ni. So ẹni tó bá ní ọlá, ẹni tó bá lọ́lá, a kì í lọ́ba lójo, Ṣàngó ní pa ni. Ebi Yorùbá ló wí bẹ́ẹ̀, a kì í lọ́ba lójo, Ṣàngó ní pa ni. So kíkálukú ṣe wọ̀. Ibùnú Tẹ́míà tó jẹ́ kanú àwọn àfáà táà lùsùn náà ń kílèmù, táwa súfì náà ń kílèmù, ẹ̀wọ̀n ló kú sí, ẹ̀wọ̀n ló kú sí. Kí ló fà á? Idà ọba ló gé e. So gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lálùsùn náà, tẹ́ ń ṣe mọ̀nàmọ́ná, ẹ lọ sọ́ra yín. Tẹ́ ẹ bá jẹ́ káwọn èèyàn ó gbọ́n, gbogbo kíní yín dẹmọ yín máa bàjẹ́. Báyìí pọ́n bẹ̀rẹ̀ sí, ẹ má jẹ́ kán di pé wọ́n kàn bẹ̀rẹ̀ sí gbé àwọn àfáà sìn.
Ẹ bá kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, tán bá gbọ́n, wọ́n á máa gbé yín ṣeré ni, kò sí tí ó ṣe. Ibùnú Taymiyyah ńkọ́? Ìmáàmù Málìkì ńkọ́? Nígbà tó dá àwọn ẹjọ́ kan, ṣebí ló fi ní injúrì, idà ọba, àṣẹ ọba. So ayé tá à ń lò yìí, ayé kọ̀ǹpútà ni. Bí wọn bá délùú kan, tó bá délùú akáwọ́ kó di kúkú. Tọ́ba káfíìrì bá wà lórí àlééfà, ó bá sọ fún pé ẹ mọ́ pèrun, ẹ gbọ́dọ̀ pèrun. Ẹ dákun, ṣé ó ń gbólóhùn mi só ń kílíà sẹ́yìn èèyàn ń gbọ́? Torí pé ọ̀rọ̀ yìí ń ká mi lára. Ẹ dákun, ẹ mọ́ bá ń tẹ love and like, love and like, love and like, ẹ dẹ̀ mọ́ bá mi share rẹ̀. So ọba àlú ó ní agbára, ó láṣẹ. Nínú àwọn tí à ń nínú àwọn àdìsù tá a mọ̀ sí aládìsí ibùnú, mo ti sọ tí Ibùnú Taymiyyah pé ẹ̀wọ̀n ló kú sí nípa kọ̀líà kọ̀líà kọ̀líà. Kéèyàn wà nínú, ẹ wo Ògbómọ̀ṣọ́ ń sìn, Kírísítẹ́nì ló pọ̀ ju mùsùlùmí lọ nígbà kan. Omi ìmọ̀ ti sin o. Láwọn ìgbà táwa ń lò sógbómọ̀ṣọ́ láti bí 1979 wálẹ̀, Kírísítẹ́nì ló pọ̀ jù. Kódà nínú àwọn fámìlì wa tí mo sọ pé wọ́n ní ọkọ ní Ògbómọ̀ṣọ́ tó jábúrò dáàdì wa, Kírísítẹ́nì ni wọ́n. Kí wọ́n á fẹ́ yọ lò, kí mọ́mú wa dúró, ìmọ̀ọ́mù ìlú kó wá dúró ní múmbàrí pé gbogbo ẹni tí ò bá ti ṣe ìsìláàmù yóò parẹ́ yányán ni. Àbí mi tiẹ̀ mọ́ bó ṣe sọ n tó dáa jù. Ah, ìsìláàmù ẹ̀sìn tó dáa ní o, ẹ̀sìn àláfíà ní o, gbogbo ẹjẹ́ àjọmọ̀ sí ìsìláàmù o, ó tán. Àwọn ọ̀rọ̀ ìyẹn gbọ́dọ̀ máa kọ́sàn. Gbogbo wa láti jọ mọ̀ pé tọ̀ ẹ̀sìn, ibi ẹ̀sìn òun náà ni a ti ní experience nípa politics. Politics, ibi ẹ̀sìn ló ti bẹ̀rẹ̀. So ìwọ máa pèrò sọ́kọ̀ tiẹ̀, kálukú náà pèrò sọ́kọ̀ tiẹ̀. Tí wọ́n bá ti di pé tọ́ ọ bá ti ṣe ìsìlámù, tiẹ̀ bàjẹ́, ayé rẹ̀ bàjẹ́, ọ̀ní láyé ọ̀ní lọ́run. Ọba tó sì wà ní orí ipò kírísítẹ́nì ni. So kí fàákà hàmà yakra òkọ̀ fàákà, sọ ẹnu rẹ̀ kó má bàa dẹni tó máa tì lọ́pọ̀npọ̀n. Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́lẹ̀ ń ṣe súnà, ẹjọ́ ẹ̀kọ́ sàn, ẹ̀kọ́ sàn, ẹ má máa tìyàn, máa ṣe ń sọ apá rẹ̀ ó ka, máa ṣe ń sọ apá rẹ̀ ó ka. Wọ́n ṣeré kan nu tẹlifíṣàn lọ́dún lọ́dún kan, bàbá Wándé ló ṣe kábíyèsí, àwọn àǹtí kábíyèsí, àǹtí kábíyèsí lọ́pọ̀npọ̀n, kábíyèsí máa ṣe ń sọ apá rẹ̀ ó ka, ń gbòòyà apá kábíyèsí ò ká mọ́ o. Nínú eré yẹn wọ́n fi kọ́ alẹ́ kọ́ ni. So tẹ́ ẹ bá ń tì mọ́mù, tẹ́ ń tì mọ́mù, tẹ́ ń tì mọ́mù lọ́pọ̀npọ̀n, kọ́lọ̀ ń jápa ìmọ̀mù ó padà ká o. So ó dọwọ́ gbogbo wa o. Ẹ̀yin ọmọ ìyá wa nílùú Ìbàdàn, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí lu yín o, ẹ rántí ayé ara yín o. Ọba yín ò lè gbà o, ẹ má fi tí ẹ lè gbà, ẹ má fi lọ ẹlòmíì. Ẹ wò mọ́ mú Ọ̀fà tó bá lọ tó bọ̀ tó ṣàdúrà tó ṣe, yóò mọ̀ ṣàdúrà fún kábíyèsí. Ẹ wo àwa Ìlọrin, kò sí ni. Kódà kálejò wá sí Ìlọrin, wọ́n ti sọ fún pé kó tó ọgbọ́dọ̀ ṣàdúrà fún ọba Ìlọrin o, wọ́n sì ṣe é wù bó ṣe gbọ́dọ̀ rí ní gbogbo ìlú ayé nù. Ẹ gbọ́dọ̀ máa ṣàpọ́nlé ọba, ẹ gbọ́dọ̀ máa ṣàdúrà fọ́ba. Èmi ò ń ṣàbòsí, mi ò ní interest, torí ẹ̀ ló jẹ́ kí n máa lọ nílọ mi, mi ò ní interest sí rándanrandan. Iná láyà àmúrù bil adili wal ihsani lọ́lọ́run wí pé ká ṣe dọ́gba, ká sì mọ̀ sí dáadáa. So fáìsá hakamta bayna nasi fahkum bil adili. Tó bá fẹ́ dájọ́ láàrin èèyàn, dájọ́ déédéé, má wà bias, má ma sọ pé ẹ torí pé jẹ́ ọmọ ìyá wa pàápàá. Ṣé awo lẹ́ ń ṣe níbi súnà ni? Ṣáwo lẹ́ ń ṣe ni àbí tọ́lọ́hùn? Tí ìbá ti ṣe pé awo là ń ṣe, ẹjẹ́ àṣẹ dọ́gba, ẹjẹ́ àṣẹ déédéé, àṣẹ Ọlọ́run ni. Wálé ìsàn, ká ṣe dáadáa sí gbogbo èèyàn. Gbogbo tẹ́ ẹ rí tí ṣé wa Muhammadu Taofik Akéwùgbà Gold, gbogbo tó ń ṣe yẹn, all right now, a sọ̀rọ̀, a ṣàdúrà fún Kírísítẹ́nì, Mùsùlùmí. So gbogbo bó ṣe lè kẹ́ ẹ bú, àwọn tó ń ṣe súnà nìyẹn, àwọn tó ń ṣe súnà nìyẹn. Á sọ̀rọ̀ sọ́tún, á sọ̀rọ̀ sósì, kò lọ ọ̀dọ̀ ẹlẹ́bọ, kò lọ, kò sáwo, á rìn lọ, ó ti rìn lọ Ògbómọ̀ṣọ́ yìí náà, ó ní tójú rẹ̀ rí yẹn. Ṣé wàá kí o gba góòlù fàtúnṣe bọ́lọ̀ ṣe dóònù nìyẹn. Nígbà tí èmi àtẹnìkan jọ ń ṣe fanfa, ṣé wàá Taofeek Akéwùgbà Góòlù ó wá sọ́dọ̀ mi, èmi náà jẹ́ mo ti àtìgbà náà mo ti ní ìwọ̀ pé èmi náà ó padà lọ kí wọn. N tán pè ní mùsùlùmí òdodo nìyẹn. Kọ́lọ́n bá mi ṣàlékún rere fún àáfàá náà, èèyàn dáadáa púpọ̀ ní ṣé Taofeek Akéwùgbà Góòlù. So tá a bá rírù yẹn, kọ́lọ̀ jẹ́ kí irú yẹn pọ̀. Ọmọ Ọ̀yọ́ ni wọ́n o, Ìbàdàn Ọ̀yọ́ ìkankan náà ni. So ẹ̀yin yòókù náà, ẹ kọ́ ṣe ṣé wa Taofeek Akéwùgbà Góòlù, ẹ kọ́ ṣe wọn. Wọ́n á gbé wọ́n gbéra, wọ́n wá sọ́dọ̀ mi fún àtúnṣe, fún àtúnṣe. Bọ́n ṣe máa ń ṣe káàkiri nìyẹn, bọ́lọ̀ ṣe rán kálukú nìyẹn. Kó ló mọ̀ yá sáré lé mọ̀ kó lè kọlọ̀ o. Gbogbo ohun tó bá ń rọrùn fún yẹn tí wọ́n bá ń ṣe torí tá a fi dànù. Bẹ́ẹ̀ náà ni Alájà Kàfílà Kọ́là, Ọlọ́run dáhùn náà lẹ́dàá tó dáa, ká lọ kábọ̀, ká lọ kábọ̀ ni mo ṣe kọ́sọ̀ wọn ń jò ní pé ẹ máa fi òdiwọ̀n sí àwọn ibi tí a bá fẹ́ máa lọ. Àwọn tí ò bá nífẹ̀ẹ́ yín, ẹ jókòó yín jẹ́jẹ́. Àwọn láyẹ̀rẹ̀ láǹkà yahudu wàlà nasara àtàtàtà bí àmìlà táwọn bẹ́yàn bá ti sọ pé òun alùsùnà wà jàmá sálàfì 99, kò sí ní tẹ́ ẹ lè ṣe láyé tẹ́ bá jẹ́ súfì, wọn lè yọnu sí ọ. Àtàtàtà bí àmìlà táwọn, àbí tó bá sọ fún wọn pé tọ̀, èmi náà ti di sálàfì 90 bíi tiyín o. Tòlóòtọ́ yahudu wà nasara ní Kùránì wí, ṣùgbọ́n tó bá jọ òun làá fi wé òun. So ibi tí a bá ti mọ̀ yí pé òun ò lè rápọ́nlé, kí lèèyàn ń wá ká? Èèyàn lè kú, ó kú, Ọlọ́run forí jìn. Èèyàn bímọ, ó bímọ, Ọlọ́run forí jìn. Nígbà tá àfọ́ ọ̀tẹ́ tọ́lọ̀ ń ṣoore fún un tó kọ́lé kó tó kọ́ mọ́sálásí, mo ní àfọ́ àṣẹ ń kó sàláàtì fún mi nọ́mbà àfọ́ tí n bá fẹ́ lọ màá pè. Mo ti mọ̀ pé kò sígbà tí mo lè dọ́dọ̀ àfọ́ Abubakar àfọ́ ọ̀tẹ́, mọ̀ pé ara wa ni. Tó bá ti wà ń lé, ilẹ̀kùn rẹ̀ yóò wà ń ṣí sílẹ̀, sálámà aléèkùn. So èmi náà lè pé ara wa. So kò ní sí pé ṣòkòtò rẹ̀ ò balẹ̀, kíní kan ò ṣe, ọmọ náà ni wọ́n, ẹnìkan ní súfí súfí onítọ̀rì kọ̀, tó bá kú àgbọ̀dọ̀ kírun sí la, torí kì í ṣe mùsùlùmí. Ń bolẹ̀ ti rí yẹn ṣerú yẹn, irú àwọn kákọ́sẹ̀ náà wà náà ṣe nǹkan tèmi wà kẹ́wù ọ̀run tí wàá lọ. Àbẹ́ni tó ní nìkan nínú ọmọlẹ́yìn òun rí tẹ̀sùbá lọ́wọ́ rẹ̀, wọ́n á ní ìwọ tẹ̀sù, kí ni tẹ̀sùbá ń ṣe lọ́wọ́ rẹ̀? Kí ni ṣé tẹ̀sùbá jẹ́ nǹkan àdọ̀tí àbí tẹ̀sùbá jẹ́ ẹbọ? So ìkórìíra nù. Ẹni ó bá kórìíra yín, ẹni tó bá kórìíra yín, tó fi tó ṣò hatred, ẹ̀yin náà ẹ fi lẹ̀, ẹ má dọ́dọ̀ ẹ, ẹ kàn má láníyàn burúkú sí i. Tẹ́ ẹ bá ní fàǹfà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ lè gbó mọ́ra yín. Ó wáyé ti parí, ó ti parí náà nu, kájọ máa ṣe lọ. So mo rọ ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà ní àwọn ìlú tí mò ń kọ́sàn jù lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Ìbàdàn àti Ìwó ni. Mi fẹ́ dárúkọ ẹni tó bá tabá tó tún bẹ̀ ṣe. Ẹ lè gbà fún, ẹ lè gbà ó, ẹ lè gbà, ọba ìlú yìí ò sì lè gbà. Ẹ má dá sí ọ̀rọ̀ ló ń lò ó, ẹ fò Ògbómọ̀ṣọ́ lẹ̀ o, ẹ fi Ògbómọ̀ṣọ́ lẹ̀. So ẹ̀yin olóyè Ògbómọ̀ṣọ́, ẹ ṣètò. Ẹ̀yin ìdílé Ayílára, tó bá jọmọ yín ni lóòótọ́, ẹ bá wí, ẹ bá wí. Tó bá jọmọ yín ni lóòótọ́, ẹ bá wí pé ẹ fẹ́ tó ń ṣe. So tí ò bá sì gbà, ẹ lẹ́tọ̀ọ́ láti kọ́ lọ́mọ. Èèyàn bímọ gan fún rẹ̀ tí ó kọ́ lọ́mọ. So èèyàn mẹ́wàá mú ọ, Ọlọ́run lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀ ń tan rẹ̀ jẹ, ọ̀ ń ṣe lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So careless talking, ẹ yé máa sọ jáde lẹ́nu mọ́. Ẹni bá ṣe kinní kan tí ò bá fi jìbìtì kún, àwọn owó náà lu jìbìtì jù, àwọn oníṣàádà ni. Wọ́n bá lọ Saudi, wọ́n lọ Cairo, wọ́n lọ gbẹ ṣàádà náà ní ó fi gbọ́ owó. Àwọn fẹ́ kọ́lé kéwú, Wọ́n yí ilé kéwú de sùkúù, wọ́n mọ̀ gba ìmọ̀ye owó, wọ́n mọ̀ fi nìyàn la. Afẹ́ gbẹ́ kànga, ṣàádà náà ní problem. Àwọn bàbá wa tí wọn ò gba ṣàádà wọn, tó ṣe pé kéwu wọn ó dá wọn lójú, ó yé wọn, òun náà fi ṣe kálukú lóore lónìí. Bàbá Lágbàjì ni, bàbá Kàmẹ́lì ni, ṣéwà Ádámà ni, kálukú ló jẹ́ nǹkan láàyè rẹ̀. Bí àwọn màlìkà sóbà wí, Ṣéwà Ádàm àfa gbogbo àgbáyé, kò síbi tí ẹ máa rí, kò síbi tẹ́ ẹ máa dé tẹ́ ẹ ní rọmọ kéwú ẹnìkan ọ̀kan. Ẹ rọmọ kéwú àdàbí bẹ́ẹ̀ dé mọ́sárì, ẹ rọmọ kéwú àdàbí bẹ́ẹ̀ dé London, ẹ rọmọ kéwú sùmùrà rẹpẹtẹ, kódà ọmọ kéwú bàbá ọlọ́rẹ rẹpẹtẹ. So kò síbi tọ́lọ́hún ò ṣe, tọ́lọ́hún kò sẹ́ni tọ́lọ́hún ò ṣe fún. Ṣéwà Abdulrasheed ọlọ́rẹ olókọ mi, wọ́n ṣe tíra kan séfù kọ́tìú, bẹ́ẹ̀ bá wò ó, ó kún fún ikímọ̀. Kálukú lọ́lọ́run pín kinní sí, lọ́lọ́run pín fún. Ànábì Musa apín tiẹ̀ fún, ṣùgbọ́n gbà tó fẹ́ ṣe bí ẹ fẹ́ wo rẹ̀ pé à kò sí rohun, ọlọ́dọ̀ elérò ọlọ́ kẹ́kọ̀ọ́. So bẹ́ẹ̀ bá ní kò sí rohun, wọ́n fi hàn o. Òun ló fi já sí pé tẹ́dá bá ti ń lo ayé lọ, tó ń lo ayé lọ, Ọlọ́run á dẹ̀ mú ikú, á fi bo ẹ̀dá láṣìírí, káṣìírí ẹ̀ mọ́ bàa tú. Gbogbo àwọn bàbá tá à ń pọ́nlé náà, tán bá sì wà náà ni, á ti rídìí wọn o, á ti rídìí wọn. So torí ìdílé ọmọ ìyá mi, ẹ ṣe pẹ̀lẹ́ o. Pàápàá jùlọ ẹ̀yin tí mo dojú ọ̀rọ̀ kọ, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bá ń kílíkì lọ́fà láì, torí pé àwọn ọ̀tá òdodo pọ̀, wọn yìí fẹ́ gbódodo. Bá a ṣe ń sòdodo yìí nísìn, wọ́n mọ̀ warùn kìíní, inú ò mọ̀ bí wọn ni. Because ìmáàmù Ògbómọ̀ṣọ́, mi ò fẹ́ rí, mi ò nídìí. Ìmáàmù Àbíbù tán ṣẹ̀ṣẹ̀ yàn, I don't have interest. So èmi wà neutral, mo wà neutral ni, mo bá tèmi lọ ni. Because ẹni tẹ́ bá lọ bá nílé ẹ̀, ẹ máa sọ̀rọ̀ tó dáa lójú ẹ̀. Tẹ́ bá lọ bá yàn lálejò ńlé, ẹ lè lọ bá yàn nínú ilé kẹ́ mọ sọ fún pé ọ̀sẹ̀ tó ọ̀sẹ̀ tó ọ̀sẹ̀ dáadáa o, ah, ọ̀sẹ̀ dáadáa, ọ̀rọ̀ tó dùn mọ́ lọ́ọ́ sọ. Tòun ló jẹ́ kí o pé àwọn tó bá ń ṣètò, tó bá ń ṣe dáadáa, àwọn tèmi nìyẹn. So tó bá sì kù díẹ̀ káàtó, màá sìn wọ́n gbẹ́rẹ́ pàkọ́ pé, ah, ẹ̀yin èèyàn mi, ó kù díẹ̀ káàtó, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Torí ìdílé, Ọlọ́run ọba alágbára yóò ṣàánú gbogbo wa o. Ẹ jẹ́ kí gbogbo wa pe àárò àti ọ̀dọ̀fin inú wa. Ẹ jẹ́ ká kọ́ṣàn ara wa. Ẹ ti gbọ́, ìlú onílùú ó ṣòro ó wọ̀, ẹ fi ìlú ń lù ú lẹ̀, ẹ rán tara yín. So àwọn bàbá wa níwò Ṣéwù bá kí àáfà dáadáa ni wọ́n, kódà mo mọ̀ wọ́n dáadáa. Bàbá ní ká mọ̀ sọ tìwó yẹn, Ṣéwù Aṣírù Àdìó, àmọ́ra dáadáa, a sì jọ ṣe dáadáa. So àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kí nǹkan dá mọ́ lẹ́yọ̀ kan, kò sílùú náà láyé táwọn pé àwọn mọ̀yànmọ̀yàn, àwọn èèyàn dáadáa, àwọn tọ́lọ́run fẹ́ tá a wá ní mọ̀, irọ́ níjẹba wọn. So ìwọ lè mọ̀ mọ̀ wá, ó lè jẹ́ pé ńgbà náà bóyá wọ́n wà nírìn àjò. So torí ìdílé, Ìwó ò ní bàjẹ́ o, ẹ dákun, Ìwó ò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ joyè níbẹ̀, látòrí Wàsíù àti Mufuti tí wọ́n fi jẹ, Ọlọ́run nípa lẹ́yìn gbogbo yín, ẹ dákun. Mo fẹ́ kí ẹ tún túbọ̀ múra, mo fẹ́ kẹ́ túbọ̀ múra. Àwọn ìgbésẹ̀ kan tẹ́ gbé ń jò ní mo láìkẹ́, pàápàá Mufuti, ọjà tẹ́ dá sílẹ̀ tí wọ́n rajà ní Ẹ̀dẹ̀ tí gbogbo ẹ̀ ń rọrùn. Ọlọ́run túbọ̀ mọ̀ fún yín sí, yóò lọ rẹ̀ mí yín. So tẹ́ bá ṣe tó kù díẹ̀ káàtó náà, a máa jẹ́ kẹ́ máa mọ̀. So Ọlọ́run àbá alágbára yóò gbà fún wa. So Ìbàdàn ó dọwọ́ yín o. Ìbàdàn, bí Ìbàdàn ṣe tóun, yàrá kan ni o. Ìbàdàn pọ̀ gan, bẹ̀tì yàrá kan ni. Ẹ̀yin àfáà àti ẹlẹ́gba súnà Ìbàdàn, ẹ̀sìn dáadáa, ẹ̀sìn dọ́gba. Iná láyà amúrúbìlì adílé wálé ìsàn. Ẹ rí i pé mi ń sọ tọfà, mi ń sọ ti lọ́rin. Ẹ̀yin méjèèjì tẹ́ ẹ fẹ́ máa dògbómọ̀ṣọ́ rúnù, Ẹ sì jẹ́jẹ́, ẹ má dògbómọ̀ṣọ́ rú, ẹ fògbómọ̀ṣọ́ lẹ̀, ẹ fọba àti mọ́mù lẹ̀, ẹ ran ayé ara yín, ẹ má sọ̀rọ̀. Ibi mọ́mù lẹ́yìn náà mọ́sálásí yín, ẹ má ṣe mọ́mù yín náà. Kí ni pọ́blẹ́mù yín? Ẹ ó sì máa ń sọ́fà wàdà àmọ́ kàdùrà ẹ min husni ìsìlámì lè má rí tálíkù malaya ní ntí o bá kàn ẹ́ má dà sí fílẹ̀, fògbómọ̀ṣọ́ lẹ̀, fọba lẹ̀, fìmọ́mù lẹ̀. Ntó yẹ kẹ́ ṣe gangan, ìmáàmù ló yẹ bá wí, yẹ bá ìmáàmù wí. Mèkìsára ni máàmù, mèkìsára, mèkìsára. A lè sọ pé ọmọdé ń dà láàmú because a fool at 40 is a fool forever. Ó yẹ kó kú, ó yẹ kó kú, ó yẹ kó kú. Tá a bá ló fọmọdé jẹ́ ni, ọmọdé ni ìmáàmù Ọ̀fà fi jẹ́, ọmọdé ni ìmáàmù Ìlọrin fi jẹ oyè. Tó a gbọ́ gulegule wọn. Ẹ bá ní wọ́, ẹ bá ní wọ́. Ẹ̀yin ìdílé Ayílára, tó bá jọmọ yín ni lóòótọ́, ẹ fà á mọ́ra, ẹ pé ẹ sọ fún un. So ẹ pé ẹ sọ fún un. Òun ló fi já sí pé ẹ rí i pé lórílẹ̀‐èdè wa yìí, a kàn máa wò pé kò sí ìdájọ́. Ìdájọ́ wa o. Tí wọ́n bá ń ṣe gàràngàrà tí ò farabalẹ̀, tí wọ́n bá ilé lọ fẹjọ́ ẹ̀sùn wọn, ó yá, ẹ lọ run mátìmọ́lé, kó jẹ ọbẹ̀ tí ò jiná, kó jẹ̀bà tí ò jiná, akọ́sọ̀ ara ẹ̀ àárọ̀, ara ẹ̀ àárọ̀, àmọ́ pé iná akérèmọ́kùn ìdàlẹ̀ àti káàkùn. Gbogbo ẹni tí bá ń ṣe jẹ́jẹ́ ńlá lápọ́nlé. So ẹ dákun, ẹ ṣe jẹ́jẹ́ o. Kò sẹ́ni tọ́lọ́wọ̀ lè mú o, kò sẹ́ni tíjọba ò lè mú. Ẹ mo gbọ́ ba lọ kóòtù alọ́nu ìpadàbọ̀ Àbíjà ńkọ́. Ó yẹ kó ọ̀rọ̀ jinlẹ̀ o, kò yẹ kó o lè gbé ọba lọ kóòtù. Ṣe bá àfáà ní ọ kò dáa. Inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkari ya'izukum la'allakum tadhakkarun. Gbogbo kómi yáàyà ẹ̀yin àfáà ẹ̀ mọ̀ sọ́npa rẹ̀. Ìmáàmù ìlú ń gbọ́ba lọ sí kóòtù lórí kíni? Ẹ dákẹ́ ẹ sọ. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ kò bá nǹkan kan mu, kò ṣàtúnṣe kankan. Ẹ kàn fẹ́ máa bàlú onílùú jẹ́, ẹ fẹ́ máa dàlú onílùú rú ní tí ò mú làákàrí wá. So ìṣèlú nìdàlú. Ẹ̀yin àfáà lùsúnà náà tẹ́lẹ̀ lọ kí wọ́n Sáúdí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn olóyìnbó gan ò ṣe wàhálà tó báyìí. Ṣé òṣàgàrí ńlẹ̀ yìí tó bá máa sòyìnbó, the Federal Republic of Nigeria, táwùsá bá ti sọ̀rọ̀ àti mọ̀. Ẹ̀yin Yorùbá náà ní problem. Lakọ̀tọ̀ ọ̀nà kọ̀tọ̀ ọ̀nà ẹ̀ sọ́mọdẹ̀ sọ́mọdẹ̀, èdè tiwọn àwọn lè pé sọ́mọdẹ̀ kúlíwà lọ́dà lọ́wọ́ àsọmọdù làmì yẹ́dìdì làmì yóò lẹ̀ wọ́n lẹ́mí ẹkùn lọ́kùnfà ní àádùn. Ó tán gbà tó bá ti dọ́wọ́ tí rándanrandan sọmọdẹ̀ kúlíwà lọ́wọ́ àádùn aláwọ̀ sọmọdẹ̀ làmì yóò lẹ̀dẹ̀. So tí Yorùbá ò bá sóyìnbó, no problem. Hausa, no problem, no problem. Wọ́n ti mọ nǹkan wí, wọ́n ti mọ, kò sí wàhálà. Àwọn ọmọ wa ń bí tí wọ́n bá ti kéwú lọ́kọ̀tọ̀ hànà lọ́kọ̀tọ̀ kọ̀tọ̀ wọ́n fẹ́ lè ha kẹlẹ̀mbẹ̀. Kí ni wàhálà? Kí ni problem? Wàlẹ́ sá ti kìràtù pé dá kìràtù ń ṣe ya. Ẹnìkan ò mọ kéwú lọ́dọ̀ wọn. Ẹ máa kíyèsí, ẹ máa ti gbé súnà lérí báyìí pé àwọn súnà àárọ̀ náà ní o, Sálàfí 90, bí àṣà ọmọ ìyá mi kan, ọmọ ẹni Sálàfí 90. Wàláì, nígbà tó ń sọ̀rọ̀ pé Sálàfí 90, mo á rẹ́rìn, mo ní wàláì òdodo ni. Kíní yìí ò rí báyìí nígbà tá a wà ń kékeré lóòótọ́. Alùsúnà àwọn súfì ìgbà náà wọ́n á jọ ṣe, kò sí wàhálà. Bọ́tí ní ìsìn a máa rí serious Sálàfí, a rí Sálàfí gangan, a rí Sálàfí 90. Àwọn Sálàfí 90 ń tàṣà dúdú ọmọ yìí kéèké bí ìgbà Ọlọ́run ló mọ bóyá máa ń lo oògùn kan ní o, ojú wọn aranko. Ọ ti mọ̀ pé ẹni ẹgbẹ́ bàbá rẹ ni. Irọ́ lẹ́ ń pa, òpùrọ́ ní. La ilaha illallah. Kí ló ṣé súnà ló kó abáwọn? Ṣẹ́kọ̀ọ́ tá à ń kọ́ nù, ṣé súnà nù? Súnà ò kó abáwọn, irọ́ lẹ̀ ń pa. Ìwà kàwáríjì lẹ́ ń wù, kàwáríjì Kàwáríjì, jàǹdùkú, jàgídíjàgan, kí ẹ máa burú Ṣéwù Dàhúdù àáfà ńlá yẹn, ọ̀ tiẹ̀ tíjú irùngbọ̀n, ọ̀ tíjú ọjọ́ orí. Tọ́ fantasiru inni mahakum mina muntasirina. Ẹ jẹ́ a máa retí. Ìwọ tó ṣe bá tó ń ṣe báyẹn, ìwọ náà máa tọ́jú ẹ̀, ọ̀ ń tọ́jú ẹ̀ ní àwọn tó ń bọ̀ lẹ́yìn ọ̀ọ́rì tó ń fojú tiẹ̀ náà rí. Ilà man taba wa amana wa asila. Àmọ́ tó bá túbá, tó gbàgbọ́ nínú Ọlọ́run, tó ṣàtúnṣe, fa inna Allaha gafurur rahim, aláforíjìn lọ́lọ́run. Ó dọwọ́ wa o. Kò sí súnà kan tó ní alágbàfin o, kò sí súnà kan. Ẹ ti wá rí àpẹẹrẹ kínní yẹn, wọ́n ń pè kí ẹni sáfúwàtù, sáfúwàtù. So Anabi sàlàsálàm ó sọ nípa rẹ̀. Ẹ bá ti rí sáfúwàtù yẹn, nǹkan ti ń gbénú ara èèyàn nu, nǹkan kan ti ń gbénú ara ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ jẹ́ bá ti rí, ẹ sáwọ́ra pátì, wọ́n máa fọ́ já irun gbọ̀n báyìí. Wọ́n bá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan sí méjì, wọ́n ti máa fọ́ já irun gbọ̀n, wọ́n máa fọ́ já irun gbọ̀n. Sáfúwàtù, àpẹẹrẹ àwọn àmì àwọn àlìjọ̀nú tó ti wà lára wọn. Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tó ya wèrè. Wọ́n ní good topic kankan ju pé wọ́n fẹ́ ṣe nákìdù. Wọ́n máa sọ àwọn èèyàn láti ṣe nákìdù. So torí délé, ó dọwọ́ wa o. Ìwọ ọmọdé, ó dọwọ́ rẹ. Ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn náà, ẹ̀ ń sọ̀sọkúsọ, ẹ yé sọ̀sọkúsọ mọ́, nítorí kán lè wò yín, nítorí fíwà, ẹ mọ́ sọ̀sọkúsọ mọ́. Ọlọ́run bá ṣàánú fún wa o. Àlùbọ́kọ̀ alánibẹ̀ àmọ́ mọ́ eléyìí tá a sọ yìí.